Sùn láyọ̀, àjíláyọ̀, Olúwa yìn ọ́ lógo.
Jíjí tají ò bàbá o, àwa fọpẹ́ wa fún ọ. Àsùnláyọ̀, àjíláyọ̀, àwa yìn ọ́ lógo.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fábàdà gbére. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Àbìsí kàbìsì tó dá ayé fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìsì kàbìsì tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ìgbà fi sáré rẹ̀ Olúwa.
Ọba ògo.
Ìgbà fi sáré rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyánfẹ́ mi kó má yọ ọwọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti rògo rẹ nínú ayé mi. Májò máyọ̀ mara bàbà fún ọ, ọ̀gá ògo.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídá, ìwọ ló lógo dídá, ìwọ ló lógo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́.
Èmi àwa mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Èmi àwa mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Ó dá mi sí dòní o, èmi àwa mi dúpẹ́.
Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Ó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Èmi àwa mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Èmi àwa mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Ó dá mi sí dòní o, èmi àwa mi dúpẹ́.
Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yọ̀ bàbá. Ó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Orí tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yọ̀ ọ́ bàbá.
Orí mi tí kò kọ fìlà, ara mi tí kò kọ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ bàtà, èmi ò yìn ọ́ o bàbá.
Ìlú kí ni bàjẹ́ ó fún bàbá?
Àrà kí bàdá fún bàbá.
Ìlú kí ni bàjẹ́ ó fún bàbá?
Àrà kí bàdá fún bàbá.
Báyé ti fẹ́ fún wa kan lórí, kò wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún ètè ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìjẹ́rìí agbára rẹ láyé mi, fún ìrànlọ́wọ́ rẹ ojoojúmọ́, ìjẹ́ pé ìwọ tó dá mi láre láti lè wà níwájú rẹ lọ́jọ́ tún, láti gba agbára ọ̀tun, láti gba ìmísí ọ̀tun àti láti gba ìdarí àti ire ọ̀tun. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún agbára rẹ, fún àánú àti ìrọ̀fẹ́ rẹ, èyí tí wọ́n tó fi dá mi láre láti lè jẹ́ ọ̀kan lára àwọn aláàyè, láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ, láti lè fọwọ́ kó gbogbo ògo àti ìforúkọ rẹ, láti lè gba ìdáláre ọ̀tun, láti lè gba ire ọ̀tun, láti lè gba ìgbéga àti ìṣílógo àti ìbùkún ọ̀tun. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ. Ẹ̀mí àwòlí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọlọ́ba àwọn ọba o, mo gbé ọ̀gá, mo yin orúkọ orúkọ, mo sọ wípé o ṣe. Mo gbé ọ̀gá, mo yin orúkọ orúkọ, mo fi àtúpẹ́ forúkọ rẹ. Mo gbé ọ̀gá, mo yin orúkọ orúkọ, mo sọ pé kábíyèsí rẹ ní gbogbo ọ̀nà bàbá, ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà yìí ní forúkọ rẹ. Títí ayé lè bí ọmọ yìí ọ fún àwọn àṣepé iṣẹ́ ìgbà tí wọ́n tún ṣe ní ọ̀tún ní ayé mi yóò rẹ, ògo ló yọ, ìyìn ló yọ, bàbá, gbà ọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa, ìyẹn Johannu orí 9, ẹsẹ̀ 35 dé 38. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Jésù gbọ́ pé
Jésù gbọ́ pé
wọ́n ti tì í sóde.
Wọ́n ti tì í sóde.
Nígbà tí ó sì rí, ó wí pé, ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́ bí?
Nígbà tí ó sì rí, ó wí pé, Ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́
Òun sì dáhùn wí fún un pé,
Òun sì dáhùn wí pé,
ta ni Olúwa?
Ta ni Olúwa?
Kí èmi kí ó lè gbàgbọ́.
Kí èmi kí ó lè gbàgbọ́.
Jésù wí fún un pé, ìwọ ti rí i, òun náà sì ni ẹni tí ń bá ọ sọ̀rọ̀ yìí.
Jésù wí fún un pé, ìwọ ti rí, Òun náà sì ni ẹni tí ń bá ọ sọ̀rọ̀.
Ó sì wí pé, Olúwa, mo gbàgbọ́.
Ó sì wí pé, Olúwa, Mo gbàgbọ́.
Ó sì wólẹ̀ fún un.
Ó sì wólẹ̀ fún un.
Amen.
Amen.
Lánàá lórí ẹsẹ̀ 35 la sì gbé dánu dúró. Ìtọ́ sọ wípé kí ni nígbà tí wọ́n ti sóde, Jésù lọ sọ́dọ̀ rẹ̀, ọlọ́ba, ó ní ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́ bí? Ó sì dá lóhùn wípé, Olúwa, ta ni Olúwa rẹ̀ kí èmi kí ó lè gbà á gbọ́? Ta ni Olúwa rẹ̀ kí èmi kó lè gbàgbọ́? A sọ fún wa lánàá wípé kí ni má ṣe bẹ̀rù àwọn ènìyàn èyí tí wọ́n ṣe sí ọ, má ṣe mikàn nípa táwọn ènìyàn ó ṣe sí ọ, má ṣe jẹ́ kí ìhalẹ̀ àwọn ènìyàn kó mú ọ kúrò nínú ìfẹ́ àti òtítọ́ àti ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Nítorí wípé kí ni tí àwọn ènìyàn bá padà kọ̀ ọ́ lẹ̀, tí wọ́n ta ọ́ nù, tí wọ́n tì ọ́ síta, tí wọ́n sọ pé àwọn ò bá ọ ṣe mọ́, Ọlọ́run ò ní ta ọ́ nù, Jésù ò ní ta ọ́ nù, wọ́n tẹ̀wọ́ gbà ọ́ àwọn méjèèjì, ẹ̀mí mímọ́ gan ò ní gbẹ̀yìn. Nítorí wípé kí ni ó dúró lórí ìfẹ́ àti òtítọ́ àti òdodo àti ìwà láàyè Ọlọ́run alààyè. Ènìyàn ni wọ́n máa ń yarí mọ́yàn lọ́wọ́ tí wọ́n sọ pé lápájá a ò bọ́ ṣe mọ́, nítorí wípé kí ni èyí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ wọn ò rí gbà, àbí tí wọ́n fẹ́ fàyè rẹ̀ dá lára àwọn ò rí dá lára. Iná lọ́fà tó jẹ́ wípé kí ni fi mọ́ sọ fún àwọn ènìyàn ní gbogbo gbà, ìwọ tó fẹ́ jó lótìtọ́, tó fẹ́ jó lódodo, ìwọ tó fẹ́ jẹ́ oníwà rere, tó ń sọ wípé ó fẹ́ kí wọ́n sọ̀rọ̀ rẹ láì dáa, ó fẹ́ kí wọ́n máa fojú burúkú wọ̀, ó fẹ́ káwọn èèyàn kí wọ́n máa rí ọ bí ìkà ènìyàn, ó túmọ̀ sí pé irọ́ ló ń pa, ó ṣe tá àti jó lótìtọ́ àti lódodo àti oníwà rere. Nítorí pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe tá láti jó lótìtọ́ àti lódodo àti oníwà rere, ìmọ̀ọ́mọ́dé máa ń retí wípé káwọn èèyàn kan máa sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Ìyẹn nìkan kọ́, nítorí máa ń retí pé káwọn èèyàn sọ pé lápájá a ò bọ́ sí mọ́, kúò láàrin wa, àfẹ́rẹ́ láàrin wa mọ́. Nítorí pé gbogbo ẹni tó bá ti jó lótìtọ́ àti lódodo, àwọn èèyàn mi sábà fẹ́ rí. Ó lójú àwọn ènìyàn tí wọ́n máa fẹ́ kó wà láàrin àwọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ì fẹ́ kó wà ní àárín wọn. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan ni. Nítorí pé wọ́n ti mọ̀ wípé kí ni yóò mọ̀ tú àṣírí àwọn, àti wípé kí ni ara táwọn bá fẹ́ fi dá àwọn ò ní lè rí fi dá. Ìyẹn ni pé kí ni agbára àwọn ò lè ká irú ẹni bẹ́ẹ̀. So èmi àti ẹ, ẹ jẹ́ ká dúró lórí sọ̀rọ̀ ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká bẹ̀rù wípé oúnjẹ tá à ń rí jẹ, a lè rí jẹ mọ́, nítorí pé kí ni ẹni tá a fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún, àtọ̀dọ̀ rẹ̀ lóúnjẹ tí ń wá sọ́dọ̀ wa. Owó tá a fẹ́ ní àní rí, owó tá à ń rí àní rí mọ́, nítorí pé kí ni ẹni tí à ń gbowó lọ́wọ́ rẹ̀, òun la fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Ẹ má jẹ́ ká torí wípé kí ni Fámìlì, ẹbí, ọ̀rẹ́, ìjọ, wọ́n lé wa dànù, wọ́n sọ pé ká mọ́ dáàrin wọn mọ́ nítorí ká ti sọlá, nítorí ilé ìka ká sọ pé àní sótìtọ́. Gbogbo àwọn wọ̀nyí tí wọ́n bá kọ̀ wá sílẹ̀, tí wọ́n bá dà wá nù, ẹ jẹ́ kí ọkàn wa kó balẹ̀. Níwọ̀n bá tó bá jẹ́ pé ohun gbogbo tá a ṣe nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú ìwà rere ni, Ọlọ́run ó sì kíni, yóò tẹ́wọ́ gbà wá, òun ò lè dà wá nù. Bẹ́ẹ̀ ni Jésù fúnra rẹ̀ kò lè dà wá nù. Ló jẹ́ kí n fẹ́ràn orin yìí èyí tí máa ń tọ́ sọ báyìí wípé kíni, bàbá kọ̀ mí torí Jésù mo fara mọ́, ọ̀rẹ́ kọ̀ mí torí Jésù mo fara mọ́, bẹ́bí bá kọ̀ mí torí Jésù mo fara mọ́, báyà bá kọ̀ mí torí Jésù mo fara mọ́, bọ́mọ bá kọ̀ mí torí Jésù mo fara mọ́. Nítorí bí mi ò lè ènìyàn láyé tí mo ní Jésù ó ti tó. Bí mi ò lè ènìyàn láyé bí mo ní Jésù ó tó mi. Àníṣe bí mi ò lówó lọ́wọ́ bí mo ní Jésù ó tó mi. Bí mi ò lówó lọ́wọ́ bí mo ní Jésù ó tó mi. A rí i pé eléyìí ló ṣagbára mi nígbà gbogbo láti lè mọ yangàn sọ́tún sósì, nítorí pé kíni, bí gbogbo yẹn dá mi nù, bí gbogbo yẹn pa mí, tí gbogbo yẹn kọ̀ mí sílẹ̀, ọkàn mi balẹ̀ nítorí pé kíni, Ọlọ́run ó dá mi nù, Ọlọ́run ó kọ̀ mí sílẹ̀, Jésù ó dá mi nù, Jésù ó kọ̀ mí sílẹ̀, ẹ̀mí mímọ́ náà òun náà dá mi nù, òun náà kọ̀ mí sílẹ̀. So níwọ̀n bá tí mo ti ní àwọn wọ̀nyí ní káwọ́ mi, a rí wípé kíni, mo ti ní ohun gbogbo. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ má jẹ́ ká bẹ̀rù nítorí àwọn ènìyàn, nítorí ìhà tí wọ́n kọ sí wa àbí ohun tí wọ́n ṣe sí wa, ká wá sọ pé nítorí rẹ̀ àní sọ tí ń jẹ́ òtítọ́, àbí àní gbégbé ayé tó yẹ ká gbé níwájú Ọlọ́run, àbí á kúrò nínú ìfẹ́ Ọlọ́run àti ìdarí àtìtọ́ni rẹ̀. A rí pé tá a bá ti torí ènìyàn sá kúrò nínú gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, kúrò lójú ọ̀nà Ọlọ́run, kúrò nínú ìwà mímọ́ Ọlọ́run, ibi tá a parí ayé wa sí kì í ṣe ibi tó dára rárá tán. Àwọn yẹn kanáà ni wọ́n tuntun jẹ́ ẹni àkọ́kọ́ tí ó tún máa ṣe yẹ̀yẹ́ rẹ̀, tí ó tún máa kẹ́gàn rẹ̀, tí ó tún máa fi ọ́ ṣẹlẹ́yà. So fún ìdí èyí, mọ́ ti torí ẹnikẹ́ni kankan àbí torí ohunkóhun kan kúrò lójú ọ̀nà Ọlọ́run, kúrò nínú òfin Ọlọ́run, pa òtítọ́ àti òdodo Ọlọ́run tì. Rí wípé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ayé rẹ̀, ó sì dúró nínú òfin Ọlọ́run lábẹ́ ìdojúkọ yòówù kó wù kó lè mọ ìdojúkọ. Nítorí pé kí ni, Ọlọ́run kò ní pa ọ́ tì, kò ní fi ọ́ sílẹ̀. Bí gbogbo yẹn bá pa ọ́ tì, Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Nítorí tó dàbí rẹ̀, ìbéèrè Jésù ní wípé ṣé wọ́n gbàgbọ́? A sì rí wípé kí ni, ọkọ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, kí ni ìgbésẹ̀ náà? Amen. Amen. So Jésù bílẹ̀ pé ṣé o gbàgbọ́, ṣé o gba ọmọ Ọlọ́run gbọ́? Ẹ wo ìdáhùn rẹ̀. Ìdáhùn rẹ̀ ni wípé kí ni, òun sì dáhùn wípé ta ni Olúwa kí èmi kí ó lè gbàgbọ́? Jésù wí fún pé ìwọ ti rí, òun náà ní sí ní ẹni tí ó wà níwájú rẹ̀ tí ń bá ọ sọ̀rọ̀. Ìyẹn sọ fún wa wípé kí ni, kìí sojú ẹsẹ̀ tá a bá ti gbọ́ wípé wòlíì kan àbí aládùúgbò kan àbí ìránṣẹ́ Ọlọ́run kan ó gbóná yìnrìnyìnrìn òde síbi kan, ọ̀yá ẹ jẹ́ ká lọ bá, ojú ẹsẹ̀ á wà sí kí ni, á lọ bá. Àní láti kọ́kọ́ wádìí lọ́wọ́ Ọlọ́run, ṣé ẹni tí mo rí lọ bá ni? Ṣé lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run ni? Ṣé lóòótọ́ ìfẹ́ Ọlọ́run ní ṣe? Ṣé lóòtítọ́ àti òdodo ìyẹn ẹ̀bùn ẹ̀ ti pè ìgbé ayé tó wọ́ Ọlọ́run lẹ́ni yẹn gbé? Ṣé é ṣe pé kí ni àwọn àkekèé, àwọn ejò, àwọn paramọ́lẹ̀ tí wọ́n ń tọ́ àwọn àgùntàn wa ní àwọ̀ ènìyàn ni wọ́n? So a gbọ́dọ̀ mọ̀ ṣèwádìí fínífíní ká sì mọ̀ rẹ̀ dájú wípé kí ni ẹni tí a lọ báyìí ó jẹ́ olóòótọ́ àti olódodo ènìyàn. Yàtọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run, a rí wípé kí ni ó ṣe pàtàkì láti mọ wádìí dáradára àwọn wo là ń bá rìn, àwọn wo ni mò ń bá rìn, àwọn wo ni mò ń bá ṣe, ẹni tá àjọ sùn tá àjọ ń ṣe, irú èèyàn wo ni ṣe, sẹ́ni àlàáfíà ni àbí oníwàhálà ènìyàn. Èèyàn gbọ́dọ̀ sọ wípé kí ni, nítorí wípé ẹni tí mo mọ̀ dáradára ni. So fún ìdí èyí, kété tó bá ti yọjú, èèyàn kan darapọ̀ mọ́, èèyàn àjọ mọ́ sọ pé èèyàn tẹ̀síwájú nínú ìrìnàjò yẹn papọ̀. Ó ṣeéṣe kó jẹ́ pé ẹni yẹn nígbà kan rí tẹ́ mọ́ra, ó jẹ́ ènìyàn dáradára, ṣùgbọ́n lẹ́yìn ìgbà bí ọjọ́ bíi mélòó tẹ́ ti fira yín sílẹ̀, ó ti kò ní èèyàn dáradára, ó ti di èèyàn búburú. So ẹ gbọ́dọ̀ mọ wádìí dáradára nípa àwọn ohun tí Àwọn tí ẹ bá jọ fẹ́ mọ rìn papọ̀, àwọn tá bá jọ mọ rìn papọ̀, àwọn tá bá jọ fẹ́ mọ dòwò pọ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́wọ́ wà tó jẹ́ pé kíni tí wọ́n bá bá yín láti darapọ̀ mọ́ yín láti dòwò pọ̀, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan, láti kó bá yín àbí láti bá ti yín jẹ́. Irú rẹ̀ náà àwọn Farisí, àwọn Sadusí àtàwọn akọ̀wé. Irú rẹ̀ náà ni àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ ọkùnrin nígbà àkọ́kọ́ nígbà tí Jésù Kristi tó mú lára tó ríran. A rí i pé wọ́n bí léèrè pé sọ so ti ríran, bó ló ṣe jẹ́ kiri kankan, ó ṣàlàyé fún wọn. A rí i pé àwọn yẹn gbogbo béèrè tí wọ́n béèrè rẹ̀, wọn ò béèrè nítorí nǹkan méjì, nítorí àti lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn. Bó ṣe ń sọtọ́ tí wọ́n tún béèrè tó kọ́ tó tún tẹnu mọ́ wípé kí ni ọ̀rọ̀ kan náà kan náà ní àníṣe ọ̀pọ̀ àmọ́ oríkó wọn lọ òun sí ríran. Ẹ̀wọ̀n nǹkan tí wọ́n ṣe, wọ́n wá gbé lọ síwájú àwọn àfà, àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn rẹ́fẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti lọ fẹjọ́ rẹ̀ sùn. Àwọn náà tún ṣe kí ni wọ́n tún wá gbà. Sọ dájú pé ọba ti mọ̀ pé irú àwọn yẹn bẹ́ẹ̀ ni wọ́n ni, ṣé ó wulẹ̀ dára ẹ̀ láàmú láti mọ̀ sọ fún ọ wípé àníṣe ẹni tó ṣe tí mo ṣe tí mo ṣe tó ṣe tí ó ṣe ni nítorí kí n ṣe tí mo ṣe ni tí mo fi ríran. Ẹ̀ka tó ti dá wọn lóhùn yóò ti fi wọ́n sílẹ̀, yóò ti mọ bá tiẹ̀ lọ. Èyí tí wọ́n fi wéṣì àkókò rẹ̀ fún odidi ijọ́ bíi mélòó nípa bíi bíléèrè ọ̀rọ̀ ẹyọ kan tí wọ́n jẹ́ kí ó tẹ̀síwájú nínú ayé rẹ̀. Now, sọ nígbà tó ṣèwádìí tán tí Jésù dá lóhùn wípé kí ni ìwọ ti rí, òun náà níbẹ̀ níwájú rẹ̀ tó sì ń bá ọ sọ̀rọ̀, kò jiyàn. Nígbà tó ti rẹ́ ìdájú ojú ẹsẹ̀ kí ni tó sọ ní 38, ó sì wí pé Olúwa, mo gbàgbọ́, ó sì wólẹ̀ fún. Èmi àti ẹ, nígbà tí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a ti kà, tá a ti kẹ́kọ̀ọ́, tá a ti jíròrò nínú rẹ̀, tá a ti mọ tí ń jẹ́ òtítọ́ àtòdodo, kò sí ohun kan tó kù ọ̀kù, kò sí ohun kan tó kù mí kù ju pé kí ni kí n gbàgbọ́, kí n gbẹ́kẹ̀lé, kí n sì dín tẹríba níwájú Ọlọ́run, kí n sì má ṣe fẹ́ rẹ̀. Kò sí kan tó kù mí kù, kò lárò gírí tó kù mí kù ju wípé kí ni kí n gbàgbọ́, kí n gbẹ́kẹ̀lé, kí n sì ní tẹríba, kí n sì má ṣe ìfẹ́ rẹ̀. So lónìí kò sí bá ṣe fẹ́ wádìí láti mọ irú ẹni tí à ń bẹ wájú wa, irú èèyàn wo ni, bí kò ṣe pé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ ẹni tó fẹ́ láti máa ka ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ ẹni tó fẹ́ láti máa ṣèwádìí nípa òfin Ọlọ́run, jẹ́ ẹni tó ń ṣàṣàrò nínú òfin Ọlọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ jẹ́ ẹni tí ó ń béèrè fún àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́, ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run nígbà gbogbo. Ní tó tún wá dàbí rẹ̀ ni pé kí ni jẹ́ ẹni tí kì í sú kì í rẹ̀ láti máa tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Àìpé tó bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, ó tètè mọ àwọn irú àwọn èèyàn wo ní bẹ wájú rẹ̀, irú àwọn èèyàn wo ló ń kojú, irú àwọn èèyàn wo ló ń bá dòwò pọ̀, irú àwọn èèyàn wo ló ń bá rìn, irú ìgbésẹ̀ wo ló yẹ kó gbé pẹ̀lú wọn. Sí àwọn tó jẹ́ wípé kí ni ẹlẹ́jọ́ mọ́ sọ àsọyé pọ̀ ni, sí àwọn tó jẹ́ wípé kí ni ẹlẹ́jọ́ mọ́ rìn pọ̀ ni, sí àwọn tó jẹ́ wípé kí ni ẹlẹ́jọ́ mọ́ dòwò pọ̀ ni, sí àwọn tó jẹ́ wípé kí ni ẹlẹ́jọ́ kóra jọ pọ̀ láti mọ gbàdúrà, láti mọ kégbé Ọlọ́run ni, sí àwọn tó jẹ́ wípé kí ni ẹlẹ́jọ́ mọ́ dámọ̀ràn fún ìran rere ọjọ́ iwájú ni. Ṣé ìṣe àwọn ẹni bí, ṣé ìṣe àwọn ẹni kà, ṣé ìṣe àwọn èèyàn búburú? So a rí i pé nígbà tó bá ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ojú tó ń sẹ́sàrò ní ọ̀rọ̀ Ọlọ́run, ó lè mọ àwọn wọ̀nyí, ó sì lè mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé nípa wọn. Ṣùgbọ́n láì ṣe léyìí, a rí i pé kí ni yóò ṣòro láti mọ àwọn wọ̀nyí, yóò ṣòro láti mọ ìgbésẹ̀ tí ó yẹ kó gbé níwájú pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí. Ìyẹn tó tún wá dàbí rẹ̀, òun náà ni wípé kí ni ó rí wípé kí ni tí ọba jẹ́ni tó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó jíròrò, tó ń sàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, a rí wípé gbogbo gbà lọ́mọ bọ́ sọ́wọ́ àwọn ìka ènìyàn, táwọn ìka ènìyàn yẹn wọ́n sì mọ̀ fi gbogbo gbà rẹ́ ọ jẹ, wọ́n mọ̀ fi gbogbo gbà lo ipá àtagbára wọn láti fi ba ayé rẹ̀ jẹ́. Lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn wò, táwọn rò wípé kí ni èèyàn Ọlọ́run ni wọ́n, wọ́n yé sí èèyàn Ọlọ́run o. Àwọn olórí àwọn ilé ẹ̀mí èṣù ni, yálà nínú ìjọ, yálà ní àwùjọ, nínú ìpéjọ àwọn ọmọ Ọlọ́run, kò síbi tí wọn ò sí, àdúgbò, agbègbè, níléèwé, ibi gbogbo ni wọ́n wà, àtọ̀míkì àti àgbà. Ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo láti mọ borí àti láti mọ lékè àti láti mọ ṣẹ́gun wọn, òun náà ní pé kí ni àti èmi àti ẹ ká jẹ́ni tó kún fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, àti èmi àti ẹ ká jẹ́ni tó kún fún àdúrà láì sinmi àti lásàárẹ̀, àti èmi àti ẹ ká jẹ́ni tó ń gbé nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè. Nígbà tí o ti mọ̀, tó sì ti gbọ́, tó sì ti mọ ẹni tí Jésù ṣe, tó sì mọ ẹni tí ọmọ Ọlọ́run ṣe, tó sì ti yí ọ, tó sì tún kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ nígbà gbogbo, kí ló dé tó tún fẹ́ mọ́ sí iyèméjì? Kí ló dé tó fẹ́ dúró nínú ìfẹ́ rẹ̀? Ṣe bí ọkùnrin afọ́jú yìí nígbà tó ti rí àrídájú wípé kí ni ọmọ Ọlọ́run ní ṣe, á rí pé kí ni tó ṣe, ó wólẹ̀, ó forí balẹ̀ fún yẹn ni pé kí ni ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé káàkiri, ó bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú rẹ̀, ó bẹ̀rẹ̀ sí lọ sí gbogbo pẹ̀lú rẹ̀, ó darapọ̀ mọ́ láti jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n ń tọ Jésù lẹ́yìn. So èmi àti ẹ jẹ́ni tó ń tọ Jésù lẹ́yìn.
A rí wípé kiri gẹ́gẹ́ bá a sọ, ẹ jẹ́ ká wo ọkùnrin yìí. A sọ pé kò gbọ́ nípa Jésù, kò mọ Jésù. Tá bá tó wò nípa ìdáhùn rẹ̀ nígbà tí Jésù bi léèrè, ó fi hàn kedere wípé kí ni ó jẹ́ nìkan tí ò fìgbà kankan mọ ẹni tí Jésù ṣe. Ṣùgbọ́n nítorí òtítọ́ àti òdodo rẹ̀, ó jẹ́ ẹni tó yẹ pé kí ni ó padà mọ Jésù Kristi. Nígbà tí a bá kíyèsí, a rí pé kò tún tí ì mọ Jésù Kristi dáadáa, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ kó mọ̀ wípé kí ni lóòótọ́ àti lódodo ọmọ Ọlọ́run lòún ṣe. Ìjọba èso rẹ̀ fi hàn. Èmi àti ẹ, èso wa ní ọmọ sọ̀rọ̀ èèyàn tá a ṣe. Gbogbo àwọn ọmọ sọ, tó bá jẹ́ ènìyàn búburú, tó bá jẹ́ ẹ̀ka ènìyàn, tó bá jẹ́ aláìdé ènìyàn, mọ́ tanra rẹ, mọ́ ṣe kí ni, mọ́ tanra rẹ tó mọ̀ sọ pé ọmọ fi wà pamọ́ dìde wípé à tó bá ti wà láwùjọ àwọn yóò mọ̀ ṣe bí èèyàn gidi, ọmọ ṣe bí èèyàn ọmọlúàbí. Gbọ́ mi, èso rẹ kò ṣe gbé pamọ́, gbogbo ènìyàn yóò mọ̀ rí wípé èèyàn búburú ni ọ́ àbí ènìyàn rere ni ọ́. Tó bá jẹ́ onírọ́, tó bá jẹ́ ìkà ènìyàn, mọ́ tanra rẹ, èso rẹ yóò fi hàn. Ẹ jẹ́ ká wo ọkùnrin pẹ̀lú Jésù Kristi nígbà tó béèrè béèrè bíi mélòó kan lọ́wọ́ rẹ̀. Ìbéèrè ọ̀kan náà ni, ó ní ta ni ẹni náà, ta ni olúwa rẹ̀, kémi kí n lè gbàgbọ́. Jésù sì dá lóhùn, ó sì sọ ẹni tí ń ṣe fún un. Ó sì rí dájú wípé lóòótọ́ àti lódodo òun ni, láì jiyàn lọ́wọ́ kan ó sì kíni ọgbà, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Èmi àti ẹ ṣe àti gba Jésù Kristi lólúwa àti olùgbàlà wa. Èmi àti ẹ ṣáà gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Irú ìrìn àjò wo là á rìn pẹ̀lú Jésù Kristi? Irú ìrìn àjò wo mò ń rìn pẹ̀lú Jésù Kristi? Irú ìrìn àjò wo lò ń rìn pẹ̀lú Jésù Kristi? Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣèwádìí ara wa. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kíyèsí ìrìn àjò wa. Ṣé ìrìn àjò tá à ń rìn pẹ̀lú Jésù Kristi, ṣé ìrìn àjò tó mú ògo dání? Ṣé ìrìn àjò tó mú èrè dání? Ṣé ìrìn àjò tó mú àlàáfíà dání ni? Ṣé ìrìn àjò tó tọ́ àti ìtọ́ yẹ láti máa rìn òun là á rìn? Tí ó bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ pé kí ni, kí n lọ ṣàtúnṣe ìrìn àjò mi, ìwọ náà lọ ṣàtúnṣe ìrìn àjò rẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kí ni ìrìn àjò tó mú ògo dání, tó sì mú èrè dání, tó sì tọ́ àti tó sì yẹ láti máa rìn níwájú Ọlọ́run ni, ó jẹ́ wípé kí ni ògo àti ọlá ni fọ́lọ́run. Túbọ̀ tẹ̀síwájú, wá túbọ̀ béèrè fún àkọ́tún agbára láti lè mọ tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. A rí pé nígbà tó bá ṣe ń ṣe léyìí, kò sí tàbí ṣùgbọ́n kankan. Ojoojúmọ́ lọ́mọ kórè ayọ̀, ojoojúmọ́ ayé rẹ̀ ọmọ fọ̀ nínú ògo, ojoojúmọ́ ayé rẹ̀ ọmọ nítumọ̀ rere, ojoojúmọ́ lọ́mọ jèrè ilẹ̀ èyí tí sàn fún wàrà àti fún oyin, èyí tó kún fún agbára Ọlọ́run alààyè, èyí tí ń ṣe ilẹ̀ ìlérí àti májẹ̀mú ni, èyí tọ́lọ́run ti mú ọwọ́ bẹ̀. Tẹ́nikẹ́ni ò sì ní sí láti dá ọ dúró, àbí láti di ọ lọ́nà, àbí láti yọ ọ lẹ́nu mọ́. Sọ fún ìdí èyí, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tẹ̀síwájú láti mọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ àti láti mọ dúró nínú ìfẹ́ rẹ̀. Ètò tó wá jẹ́ babalá rẹ̀ ni wípé kíni, má ṣe gbàgbé wípé kíni, bí gbogbo èèyàn bá dá ọ nù, bí gbogbo èèyàn bá pa ọ́ tì, Jésù Kristi kò ní ṣe kíni, kò ní dá ọ nù, kò ní pa ọ́ tì, yóò gbà ọ́ tọwọ́ tẹsẹ̀, yóò sì mọ tọ́ ọ, yóò mọ kọ́ ọ, bẹ́ẹ̀ ni yóò sì mọ darí rẹ̀. Ibi tí a ti gbé dànù dúró lónìí, nígbà tó bá dọ̀la, a tún mọ tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ mẹ́ta èyí tí ó kù. Orúkọ Jésù mẹ́ta, lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára lórí ayé mi, fún ẹ̀kọ́ rẹ̀ ibi tó tún fi bọ́ mi ní onídàájí láti lè jára agbára nínú rẹ̀, láti lè mọ rẹ̀ àyìn àtàyege ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo gbórúkọ rẹ ga, ọmọ, mo gbórúkọ rẹ ga, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti jẹ́ alágbára nínú rẹ, láti jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun àtàláṣẹ nínú rẹ, láti lè mọ tẹ̀síwájú tògótògó nínú ìfẹ́, nínú àṣẹ náà láti wà rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Ọba ayérayé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo bàbá, mo gbórúkọ rẹ ga. Tìrẹ ní bàbá, mo gbórúkọ rẹ ga. Àní fún ìkọ́ni, ìtọ́ni àti darí ọ̀tun mìíràn èyí tí wọ́n tó kọ́ mi, tó tún tọ́ mi, tó tún darí mi ní òrò, tó tún sọ mi dálágbára nínú rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo ayé mi. Fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó fi ń fàyè mi dára rere ní ojoojúmọ́, àgàgà nípasẹ̀ ẹ̀kọ́ títí àwòrán yìí. Nítorí pé ìwọ tó ti dára, ìwọ tó ti fàyè mi dára ògo tuntun mìíràn, bẹ́ẹ̀ ni ayé mi ó sì mọ yọ tuntun ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Bàbá, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́lá fún orúkọ rẹ, fún àní ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ fi dára rẹ ọ̀tún ayọ̀ nínú ayé mi, àní fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, ìtorí wípé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n tún mọ̀ mi gbọ́ nínú ayé òní. Bàbá, ìwọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun ayọ̀ nínú ayé mi, iṣẹ́ ìgbàlà ọ̀tun nínú ayé mi. Ayé mi ti bẹ̀rẹ̀ sí fún togotogo nípa agbára àti àṣẹ rẹ. Ògo ló yẹ orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ló yẹ ọwọ́ Ọlọ́run ayérayé. Ìjìnlẹ̀ fẹ́ gbọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọba ayérayé, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọ̀gá ògo. Èmi àní ìmọ̀mẹ́rẹ́ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn fún ìjẹ́rìí agbára rẹ nínú gbogbo. Bàbá, o ṣé Bàbá fún àṣepẹ́ àyàn tó ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepẹ́ ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti mú kí n di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní tayọ, tógo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní buyọ, tí kò gbòòrò sí ní wọ́kùn mọ́ láláì. Olúwa, mo sọ wípé o ṣé fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n ṣe nínú ayé mi, èyí tó fi sọ mí dẹni tí ọmọ tayọ, tí ọmọ lékè sá, tí ògo rẹ̀ ọmọ tàn, tí ògo rẹ̀ sì ní wọ́kùn mọ́ láláì nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ forúkọ rẹ, mo sọ wípé o ṣé fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà rẹ nínú ayé mi, èyí tí wọ́n tó ti ṣe ní òwúrọ̀ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti mú kí ayé mi kọ́ mọ́ tayọ, kọ́ mọ́ fọ́ nínú ògo, láti sọ mí di ẹni òkè àní ògo ìjẹ́ pé sọ àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ọmọ pọ̀ sí ni, àní kì yóò ṣiṣẹ́ nìkẹ́ni, àní tí yóò lè mú mi wálé mọ́, àní jẹ́ pé ògo mi ọmọ tán ni kì yóò sì ní wọ́kùn mọ́ rẹ. Bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ tí wọ́n tó ṣe ní ayé mi ní ọ̀tún àní nídàájí. Olúwa ọmọ ṣé o, mo gbórúkọ rẹ ga, mo fi àtúpẹ́ forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo fi yìn fọ́, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹrù jíjẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣàdédé mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nítorí iṣẹ́ òǹfẹ́ rẹ tó wà tó dúró títí lálẹ́, mo béèrè fún ìdáríjì. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga tó tayọ jùlọ, nítorí iṣẹ́ òǹfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí lálẹ́. Bàbá, ó yá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Ó yá sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ tí ọ̀rẹ́ tí ò ní ó ti wọn. Bàbá, sọ mi di mímọ́ ti gbogbo agbára àti gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni. Olúwa, sọ mi di mímọ́, síjú àánú ẹ̀ wò mí, ó yá dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, ní ìṣera ẹlọ́kà àti Jésù Kristi, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ gbogbo tí ń ṣe àṣedédé àti àdára àti àkọsílẹ̀ bí mi nù. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù yà fi wẹ̀ mí mọ́. Àìní ìṣera ẹlọ́kà àti Jésù Kristi ayérayé. Bàbá, ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá, fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ àṣedédé àti ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí í ṣe àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣedédé àti àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá, àní fi wẹ̀ mí mọ́, kó sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ọlọ́run ayérayé, oní ìṣera ẹlọ́kà àti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀ ní Káfárì ni, ọ̀yá, àní fi pa gbogbo.
Gbogbo àìkú sí àṣírí àṣàṣírí mi rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ta sílẹ̀ ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ọlọ́run ayérayé, bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ ní Káfárì ni, èyí tó sàn ní Káfárì, ó yá àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́ pápátá, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́ pápátá. Ọlọ́run ayérayé, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi gbogbo á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àní níbi gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo nínú àjò gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù ó yá fi dá mi láre nínú àánú àti ìrọ̀fẹ́ tó yọ. Ẹ̀jẹ̀ Jésù ó yá fi dá mi láre. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa mọ òtítọ́, tí sì fi lè máa gba òtítọ́, tí sì máa rìn nínú òtítọ́. Àyà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa mọ òtítọ́, tí sì lè máa gba òtítọ́, tí sì lè máa rìn nínú òtítọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ayé, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní òjijì. Àní mo fẹ́ mọ́kọ́ ya gbé wọ̀ mí ní òjijì. Àní ní òjijì mo fẹ́ mọ́kọ́ ya kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, èyí tí èmi ò fi lè máa gba òtítọ́, èyí tí èmi ò fi lè máa mọ òtítọ́, èyí tí èmi ò fi lè máa rìn nínú òtítọ́, èyí tí èmi ò fi lè ṣe gbogbo nínú òtítọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa mọ òtítọ́, èyí tí èmi ò fi lè máa gba òtítọ́, èyí tí èmi ò sì lè máa ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, èyí tí èmi fi lè máa mọ òtítọ́ àìní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi lè máa gba òtítọ́ àìní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi sì fi lè máa rìn nínú òtítọ́, èyí tí èmi fi lè máa ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Inú a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yẹn. Tó bá kún fún ẹni tó kún fún agbára àti ẹ̀mí mímọ́ láti máa mọ òtítọ́, tó mọ òtítọ́, tó ń gba òtítọ́, tó sì ń ṣe gbogbo nínú òtítọ́, ò ní máa bẹ̀rù ènìyàn mọ́. Tí mo bá ṣe kan báyìí, yóò bá lágbájá wí. Tó bá bá lágbájá wí, nǹkan báyìí tí mò ń rí ènìyàn rí mọ́ kò ní bọ́ lẹ́rù. Ohun tí ọmọ wà nínú agbára ẹ̀ nígbà gbogbo ni wípé kíni tí ó ti mọ fi ọlọ́kàn balẹ̀, òun náà ni agbára Ọlọ́run, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run wípé ènìyàn lòun tó ṣòro ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run kò sí ohun tó ṣòro ṣe, ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Ètò tó dàbí rẹ̀ ni wípé kíni, o ní máa fi ìrètí rẹ sínú ènìyàn mọ́, o ní máa wojú ènìyàn fún ìrànlọ́wọ́ mọ́ bí kò sí pé Ọlọ́run. So ọkàn rẹ balẹ̀ wípé kíni, ìrànlọ́wọ́ rẹ kò sí lọ́wọ́ ènìyàn, gẹ́gẹ́ bí orin Dáfídì ṣe sọ. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ti ń wá? Ìrànlọ́wọ́ mi ò ti ọwọ́ òrìṣà ènìyàn àbí ohunkóhun kan wá. Ìrànlọ́wọ́ mi kò ti nípa agbára ọgbọ́n ìmọ̀ àti òye mi wá, ṣùgbọ́n ìrànlọ́wọ́ mi wá láti bo? Láti ọ̀dọ̀ Ọlọ́run, ẹni tó dọ̀run àti ayé. So tí ìbá ti wà lágbárí rẹ̀ ní pé ìrànlọ́wọ́ ti ọwọ́ ọ̀dọ̀ Ọlọ́run àti ayé wa, ó rí wípé ó ní máa bẹ̀rù wípé kí n má sòótọ́ ọ̀rọ̀ tán kọ́mọ̀dé pé lágbájá ó gbóúnjẹ lẹ́nu mi. Ó ní máa bẹ̀rù eléyìí nítorí pé kò sẹ́ni kankan tó lè gbóúnjẹ lẹ́nu rẹ̀ níwọ̀n bá tó bá jẹ́ pé Ọlọ́run ló jẹ́ olùpèsè fún ọ. Kò sẹ́ni kankan tó lè dí ọ lọ́wọ́ láti rógolo níwọ̀n bá tó bá jẹ́ pé Ọlọ́run ló ń ṣe agbára rẹ̀. So kí eléyìí kó lè bá mọ jẹ́, kó lè bá mọ nígboyà láti lè mọ dúró nínú òtítọ́ àti nínú òdodo àti nínú òfin Ọlọ́run alààyè, láti lè mọ gba òtítọ́, láti lè mọ mọ̀ àti láti mọ rìn nínú rẹ̀ àti láti mọ ṣe gbogbo nínú rẹ̀ láì bẹ̀rù. Ìdí tó gbọ́dọ̀ tẹnumọ́ lẹ́ẹ̀kan sí. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ẹlẹ́dàá ọ̀run àti ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti máa mọ òtítọ́, láti máa gbọ́ àti láti máa rìn nínú rẹ̀ àti láti máa ṣe gbogbo nínú rẹ̀. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ìwọ ẹlẹ́dàá ọ̀run àti ayé, ìwọ alágbára lórí ohun gbogbo, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè máa mọ òtítọ́ àìní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi lè máa gba òtítọ́ àìní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi máa ṣe ohun gbogbo pátápátá àìní nínú òtítọ́, àìní tí èmi fi máa rìn nínú òtítọ́, Olúwa kọ́ mi fún ní ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tó ga tó tayọ tó lékè jù gbogbo ìfẹ́, gbé wọ̀ mí lódìdí. Láti mọ jẹ́ alágbára nínú rẹ, láti mọ rìn nínú òtítọ́, láti mọ sọ nínú òtítọ́, láti mọ wò nínú òtítọ́, láti mọ gbégbèsè nínú òtítọ́, láti mọ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Gbogbo apá tó ń jọrọ àfi bá mi ṣe kókó fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́ àbí takò mí àbí ní mi lára láti má lè sọ òtítọ́, láti má lè mọ òtítọ́, láti má lè dúró lórí òtítọ́. Ẹ wo ọkùnrin afọ́jú yìí tó padà ríran. Ẹ wo bí wọ́n ṣe dà láàmú tó, ẹ wo bí wọ́n ṣe fara ní tó, ẹ wo bí wọ́n ṣe gbógun tì tó, ẹ wo bí wọ́n ṣe yọ́ lẹ́nu tó. Wọ́n tún lọ kó àwọn òbí rẹ̀ wá. Pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọkùnrin ó dúró lórí òtítọ́. Kò sí nǹkan tí wọ́n ṣe kò ti torí ẹ̀ kó ti kí ni nǹkan sọ pé ó ti sú òun. So fún ìdí èyí kí wọ́n lè fòun lọ́rùn lẹ̀. Yọ kò sí ṣe Yorùbá àti ọ̀rọ̀ sọ, ẹ jẹ́ ká pe màlúù ní bọ́dà kó já ríbi lọ́nà lọ. No, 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 no. Ó dúró lórí òtítọ́ yẹn. Ọ̀rọ̀ kan náà kan náà ní sì ń tẹnumọ́ fún wọn. Nígbà tó sú gangan, ó wá mú wọn lọ sínú ìdánilẹ́kọ̀ọ́. Ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ káwọn ọmọ ṣe fáwọn ènìyàn tí wọ́n kọ̀ láti ṣe, òun gangan wá mú wọn lọ sínú ìdánilẹ́kọ̀ọ́ láti àmọ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́. So ibẹ̀ ni wọ́n ti gbé bínú wípé kí ló dé? Ìwọ tó fọ́jú láti inú ìyá rẹ wá, wọ́n tẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni àbí ọlẹ́lẹ́ṣẹ̀ pátápátá, òun la fẹ́ mọ kọ́ wa lẹ́kọ̀ọ́. Nítorí pé ojú lórí òtítọ́. Tá bá sì wò lóòótọ́ àti lódodo, ó yẹ kí wọ́n dọwọ́ bojú ni. Ìtìjú rẹ̀ ló yẹ kí wọ́n sọ pé ẹ jẹ́ ká tì síta, ẹ jẹ́ ká lè dànù. Nítorí pé wọ́n ti sa gbogbo pàtẹ agbára wọn láti yí lọ́kàn padà, ṣùgbọ́n wọn ò ṣe kíni, wọn ò rí ṣe. So ọwọ́ amú kí ó di ìtìjú fún wọn. Nítorí pé ibi tọ́rọ̀ ń lọ nísìn, ó ti fẹ́ mọ di wípé òun dípò káwọn ọmọ kọ, òun á bẹ̀rẹ̀ sí kọ́ wọn ijó lórí náà. Èmi àti ẹ táwọn náà bá dúró lórí òtítọ́ lórí òdodo, tá a bá rí, tá a bá ṣe gbogbo nínú òtítọ́ nínú ìfẹ́, á rí wípé kí ni àwọn tí wọ́n fẹ́ mọ yọ wá lẹ́nu yẹn, wọ́n padà gbẹ èrè tìjú ni, tẹ̀gbọ́n wọ́n padà fi wá lẹ́jẹ̀ pé ká mọ lọ, nítorí wípé gbogbo gbèsè wọn òfo ni yóò mọ̀ já sí. Bẹ́ẹ̀ ni ìmọ̀ wọn, ète wọn kò lè jọ lórí ayé wọn. Nítorí túmọ̀ sí wípé ní gbogbo ọ̀nà ìjákulẹ̀ ni wọ́n mọ̀ bá pàdé. So kí èyí kó lè bá rí bẹ́ẹ̀, kó lè bá mọ ní àǹfààní àti jèrè kó ọ̀rọ̀ lórí ilẹ̀ tí sàn fún àti fóyin, ètí ìṣẹ̀lẹ̀ lérí àti máa tọ́lọ̀ mọ́ wa ni ìdí tó gbọ́dọ̀ béèrè fún agbára àti lẹ́yìn mọ́ lẹ́ẹ̀kan sí. Ìgbà kẹta, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí yóò lè mú mi fà sẹ́yìn láti má lè mọ òtítọ́ mọ́, èyí tí kì yóò ṣe ohunkóhun tí yóò lè mú mi fà sẹ́yìn láti má lè gba òtítọ́ àti láti má lè ṣe ohunkóhun nínú òtítọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó láti kọ̀ ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí tako mi láti má lè dúró nínú òtítọ́, láti má lè mọ òtítọ́ àti láti má lè má gbégbèsè nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìfẹ́, nínú àṣà àti nínú ìdarí rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè, máa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún lójijì. Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣé Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè mọ pọ̀ nígbà gbogbo ní agbára láti lè mọ dúró ní òtítọ́ àti láti mọ mọ òtítọ́ àti láti lè mọ gba òtítọ́ àti láti mọ ṣe gbogbo ní òtítọ́, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ tẹ̀síwájú gbogbo tí ń jẹ́ òtítọ́ àti òdodo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjì sókè lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ fi gbogbo ọjọ́ ayé mi Ṣe ohun gbogbo nínú ìdarí, ìtọ́ni àtòtítọ́ àtòdodo rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa fi gbogbo ọjọ́ ayé mi ṣe ohun gbogbo nínú òtítọ́, nínú ìtọ́, nínú nǹkan, nínú ìdarí rẹ̀ àti nínú ìwà mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára ṣe. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa fi gbogbo ọjọ́ ayé mi ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni, àní nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìwà mímọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Láti bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí èmi fi máa rìn nínú òtítọ́, nínú òdodo, nínú ìwà mímọ́, nínú ìfẹ́ rẹ̀, èyí tí èmi fi máa gbé ìgbà ayé òtítọ́, ìgbà òdodo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi ní kó nínú ìfẹ́ rárá bó ti wù kó kéré bọ́tọ́. Olúwa, iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi, ìrìn àjò ayé mi, ohun gbogbo tí mo bá ṣe yóò máa fògo àti fún Ọlọ́run alààyè, yóò sì máa gba ọkàn àwọn mìíràn là láti máa fògo àti fún Ọlọ́run alààyè, yóò máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀ láti máa fògo àti fún Ọlọ́run alààyè. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run yẹn kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìgbésẹ̀ mi àti ìgbé ayé mi àti gbogbo tí mo bá ń ṣe, ìlépa mi nígbà gbogbo yóò máa fi ògo àti fún Ọlọ́run alààyè, yóò sì tún máa mú kí ayé àwọn mìíràn kó máa fògo àti fún Ọlọ́run alààyè, yóò máa jèrè àwọn kan wá sínú agbo rẹ̀ láti máa fògo àti fún Ọlọ́run alààyè, yóò sì máa mú kí ògo yìí kó máa jẹ́ tirẹ̀ ní gbogbo náà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá Ọlọ́run ayérayé o, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìlépa mi àti ìgbésẹ̀ mi àti ìrìnàjò mi gbogbo yóò fi wọn yóò mọ fògo fún Ọlọ́run alààyè, yóò mọ jọ̀wọ́ ọwọ́ àmúyangàn fún Ọlọ́run alààyè. Ìtọ́bẹ̀ ìjọba pé àní yóò tún mọ mú ọkàn àwọn mìíràn náà fògo fún Ọlọ́run alààyè, yóò tún mọ mú kí ayé àwọn mìíràn kó tún mọ fògo fún Ọlọ́run alààyè, yóò tún mọ jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀ láti mọ fògo fún Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Àìní gbogbo ọjọ́ ayé mi, gbogbo ìlépa mi àti ìgbésẹ̀ mi gbogbo, ọ̀yá àìkọ́ mọ fògo fún Ọlọ́run alààyè. Ìdẹ́ mi àti agbára tí gbogbo ìgbésẹ̀ mi àti gbogbo tí wọ́n máa ṣe àyè ọmọ fògo fún Ọlọ́run alààyè. Àyè tí ó tún mọ mú kí ayé àwọn mìíràn pẹ̀lú kó tún mọ fògo fún Ọlọ́run alààyè, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Àyè kí ó tún mọ jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀ láti máa mú ògo yìí jẹ́ tiwọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà karùn-ún, àbí? Ẹ káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé kí ni èmi ò lè máa fakọyọ nínú rẹ̀ ní gbogbo gbà. Ẹ̀rí rere rẹ lẹ́nu mi kò ní dínkù nígbà kọ̀ọ̀kan, yóò máa pọ̀ sí lójoojúmọ́ ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ìjọ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ẹ̀rí rere rẹ lẹ́nu mi yóò máa pọ̀ sí ni, kò ní dínkù láláì. Ẹ̀rí rere rẹ lẹ́nu mi yóò máa ga sí ní ojoojúmọ́, kò ní dínkù láláì. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí ó mú kí ẹ̀rí rere rẹ lójoojúmọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo àníkọ́ máa pọ̀ sí ní ẹnu mi. Èyí tí ó mú kí ẹ̀rí rere rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ó yá àníkọ́ máa pọ̀ sí ní ẹnu mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹfà. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ́ lé bá, èyí tí mi fi mọ́ gbà padà, èyí tí mi sì fi mọ́ ṣe rere nínú ilẹ̀ tí sàn fún àti fún oyin ní. Bàbá, gbé wọ̀ mí. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi mọ́ lé bá, tí mo fi mọ́ padà, tí mo sì mọ́ ṣe rere lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni, èyí tí wọ́n ti mú mi wà nínú rẹ̀ ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí òjijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ lé bá, èyí tí mo fi mọ gbà padà, èyí tí mo sì mọ ṣe rere ni àní lọ́pọ̀lọpọ̀ lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin ni, èyí tí ń ṣẹlẹ̀ lérí tí wọ́n ti mú wà nínú rẹ̀ ni. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, iná agbára àti iná ẹ̀mí àti agbára, mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí òjijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí òjijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ o. Ó yá, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí èmi fi mọ lé bá, tí mo fi mọ gbà padà, èyí tí mo sì mọ ṣe rere lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, lórí ilẹ̀ tí sàn fún àti fún èyí tí wọ́n ti mú wà nínú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àyà, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ó yá, iná ẹ̀mí mímọ́ àtagbára ẹlẹ́ẹ̀kejì la lọ yìí o. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni kì í yọ lẹ́nu, èyí tí kì yóò sẹ́nikẹ́ni tí ó tún lè dìde yọ lẹ́nu àbí ìnira àbí ìfinisùn sí fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní mo ti ọgbọ́n, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣẹ́nikẹ́ni àì tí ó tún lè dìde àbí láti mọ yọ mi, láti mọ fi mí sùn, láti mọ dá mi lẹ́bi àbí láti mọ dá mi lẹ́bi mọ́. Olúọ̀run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi jára agbára nínú rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ àti iná àjọyọ̀ nínú rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, èyí tí ẹnikẹ́ni ò ní lè fi mí sùn mọ́, èyí tí ẹnikẹ́ni ò ní lè dìde àṣeyọrí àbí ìnira fún ayé mi mọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tẹ́nikẹ́ni òfin lè dìde ayọ̀ lẹ́nu àbí ìyókù àbí ìsinmi àbí ìkan ibi ìdánilẹ́jọ́ àbí ìdálẹ́bi fún mi mọ́sẹ̀. Ọlọ́run ayé, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ire gbogbo bẹ̀rẹ̀ sí wọ́jọ́ tọ̀ mí wá. Ire gbogbo bẹ̀rẹ̀ sí wọ́jọ́ tọ̀ mí wá. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo tí ń jẹ́ ire pátápátá, gbogbo yín ẹ máa darí sí ọ̀dọ̀ mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń jẹ́ ire, ẹ̀yà, gbogbo yín pátápátá ẹ máa darí sọ́dọ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ gbọ́, gbogbo tí ń jẹ́ ire pátápátá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi. Àní ẹ mọ́ wọ́ ọjọ́ pọ̀ wá sọ́dọ̀ mi sẹ́yìn. Àní ẹ mọ́ wọ́ ọjọ́ pọ̀ wá sọ́dọ̀ mi ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń jẹ́ ire pátápátá, ọ̀yá, ẹ kóra yín jọ, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí wọ́ ọjọ́ tọ̀ mí wá. Ẹ bẹ̀rẹ̀ sí wọ́ ọjọ́ tọ̀ mí wá. Àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi ní orúkọ Jésù ni mo pa láṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ǹjẹ́ mo pa ní àṣẹ ni mi ò dá lábàá. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ṣe mí lóore. Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa kóre wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ràn mí lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa gbé mi ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti máa ṣe mí lóore, àní láti máa ràn mí lọ́wọ́, àní láti máa gbé mi ga, láti máa mú gbogbo tí ṣe ìran rere mi pátápátá wá sí ìmúṣẹ, láti máa mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo pátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tí Ọlọ́run dá pátápátá láti ibi gbogbo wá, ọ̀yá, ẹ kóra yín jọ pọ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá sẹ̀, láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, àní láti máa ṣe mí lóore, àní láti máa gbé mi ga, láti máa ṣe gbogbo ṣe tèmi ní àṣepé ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ó yá, kóra jọ pọ̀, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ kóra jọ pọ̀, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní rere, ẹ kóra jọ pọ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti máa ṣe mi, láti máa ràn mí lọ́wọ́, láti máa gbé mi ga nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré àti ìbùkún, gbogbo tí ń ṣe ọ̀run gbéga, ó yá, ṣí lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré, ìgbéga àti ìbùkún àti àṣeyọrí lórí ọ̀rọ̀ ayé mi, ó yá, ṣí pátápátá bí ọjọ́ òní ṣe mọ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ gbọ́ gbogbo tí ń ṣe ọ̀run ìṣerere, ìgbéga, ìbùkún, àṣeyọrí, àìrí ìmúṣẹ rere gbogbo ní orúkọ Jésù, ó yá ṣe àìní torí ọ̀rọ̀ ayé mi, ó yá ṣe lórí ọ̀rọ̀ ayé mi, àní ó ṣe àìní lórí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù Kristi, àyà ṣe lórí ayé mi gbogbo tí ń ṣe ọ̀run ìṣerere, ọ̀run ìgbéga, ọ̀run ìbùkún, ọ̀run àṣeyọrí, àní ọ̀run ògo nítorí ọ̀rọ̀ ayé mi, ó yá ṣe ní orúkọ Jésù Kristi, ó yá ṣe ní orúkọ Jésù Kristi, ó yá ṣe ní orúkọ Jésù Kristi, àní torí ọ̀rọ̀ ayé mi ní ó ṣe ní orúkọ Jésù Kristi, àní ṣe ní orúkọ Jésù Kristi, kì í sábà ṣe ní orúkọ Jésù, á ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá, ògo ńlá tẹ́nìkan lè lójú kó dé pé wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àní láti mú gbogbo rẹ̀ mi wá sí múṣẹ, láti mú mi ṣàṣeyọrí oore gbogbo ibikíbi yòówù kó lè wà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi sí ìwé ìrántí kan mi, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣe látàkókò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá, ògo ńlá, ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láéláé, láti mú gbogbo rẹ̀ rí wá sí mi, láti mú mi ṣàṣeyọrí ohun rere. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí ló ohun tó máa ṣẹlẹ̀ èyí tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, ó yá láti jí sàrẹ̀ ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣẹlẹ̀ yẹn tá fi pàdé kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èmi ò fẹ́ mọ kí ni tó máa ṣe, àní ohun yòówù tó máa ṣẹlẹ̀ tá fi pàdé kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀lẹ́nu afogunjà ní anínára ayé mi, adánidúró sójú kan náà ayé mi, èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ṣe, àti gbogbo agbára yín, àti gbogbo tẹ́ ẹ ní pátápátá, ẹ ṣòfò dànù, ẹ kú dànù. Nítorí pé àwọn tí wọ́n dìtẹ̀ sí Dáníẹ́lì lọ́jọ́ kìíní láti sọ sínú òkè náà, àwọn àti gbogbo agbára wọn ni wọ́n ṣòfò dànù. Ọ̀yá gbogbo yín pátápátá nípa idà ara yín, ọ̀yá ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ayọ́lẹ́nà náírà afogunjà ní adánidúró sójú kan náà, tẹ́ ìpè ní àyínnára fún ayé mi, ooo, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ní orúkọ Jésù ẹ ṣòfò dànù. Àdé nítorí pé àwọn tí wọ́n gbógun ti Dáníẹ́lì lọ́jọ́ kẹrin gbogbo wọn ṣòfò dànù. Ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára yín, èmi ò dá lábọ̀ mọ́ pàṣẹ, ní orúkọ Jésù ẹ ṣòfò dànù. Àti gbogbo agbára yín sẹ̀, àti gbogbo ìgbìmọ̀ yín, àti gbogbo ìfọwọ́sowọ́pọ̀ yín, ẹ̀yin ayọ́lẹ́nà náírà afogunjà ní adánidúró, àti ẹgbẹ́ ní adánidúró, àyè láti mọ̀ dá ayé mi dúró sójú kan náà, àbí iṣẹ́ bá ṣe rèmi dúró. Ọ̀yá ní orúkọ Jésù àní ẹ ṣòfò dànù, àti ẹ gbogbo ẹ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹjẹ, àní ẹ ṣòfò dànù. Ní orúkọ Jésù àní ẹ ṣòfò dànù, àní ẹ ṣègbè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn. Ọ̀yá mọ́ gba ògo lọ, mọ́ gba ìyìn lọ. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá mọ́ fi gbògo lọ. Lẹ́yìn agbára àti àṣẹ iná ẹ̀mí mi sí ẹ láti mọ̀ sọ́kọ̀ ẹ̀jà tí wọ́n lọ, láti mọ̀ darí, láti mọ̀ ṣàkóso, láti mọ̀ kọ̀, láti mọ̀ tọ́wájú àti ẹ̀wọ̀n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ ló ní ògo, ìyìn, ọlá àti agbára. Ọ̀yá máa gba ògo lọ, ọ̀yá máa gba ìyìn lọ ní gbogbo ọ̀nà, ọ̀yá máa gba ògo lọ, ọ̀yá máa gba ìyìn lọ tí gbogbo agbára tó fi jọdọ̀, ọ̀yá máa gba ògo lọ, àní máa gba ìyìn jútà àti ẹ̀yìn wá bàbá, ọ̀yá máa gba gbogbo ògo àti ìpà pátá nípa agbára àti àṣẹ rẹ. Ọ̀yá iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àti tóbi láti mọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa ju àtẹ̀yìnwá lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa ju àtẹ̀yìnwá lọ, láti mọ̀ jẹ́rìí wà láyé àtàgbára bó ṣe jẹ́rìí agbára ìwà láyé àtàgbára rẹ ju àtẹ̀yìnwá lọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, láti mọ̀ jẹ́rìí agbára àti wàlẹ́ àti tóbi rẹ bó ṣe jẹ́rìí lọ. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ títí láwọn mọ̀ láti mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, alátìlẹ́yìn mi o. Bàbá mi àtọlọ́run mi, Olùrànlọ́wọ́ mi ò fún mi nírànwọ́, alátìlẹ́yìn mi kí lérò ká gbogbo ayé láìkú orílẹ̀-èdè kan ò lọ la orúkọ rẹ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, láì ṣàtúnṣe asán, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn títí ayé. Láàmú yìn ọ́, láàmú gbé orúkọ rẹ̀ ga, láàmú fògo forúkọ rẹ̀. Àgbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó mú wa gbilẹ̀ fún rere, ó mú wa fún nínú ògo. Ayé wò tún wà bákan náà mọ́. Ní gbogbo ọ̀nà, àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́sùn ṣe rere. Bẹ́ẹ̀ ni orí kò rí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.